Malam, sai mu tare da su asibitin ko. Hey!
ALF Yorùbá TV.
Bẹ́ẹ̀ ni ìròyìn ayọ̀ náà tún ní tá a fi kọ́kọ́ wọlé nínú fọ́nrán ṣáájú kẹtù wa mọ̀ pé ẹ̀kúnrẹ́rẹ́ tí ń ṣẹlẹ̀ níbẹ̀. Á gbé kókó inú ìròyìn yẹ̀wò bí ìṣe wa ṣáájú alágbálúgbú ẹ̀kúnrẹ́rẹ́ inú ìròyìn náà. Kẹ́ ẹ lè mọ̀ pé mo fẹ́ kí àlàáfíà kó jọba ní àríwá ilẹ̀ yìí, mo yọ̀ǹda àwọn ènìyàn tí kò dín ní 100 tán bẹ ní ìgbèkùn mi sílẹ̀ o. Bello Turji ló gbé ìgbésẹ̀ yìí lẹ́yìn ìpàdé àlàáfíà èyí tó wáyé. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Katsina, kò dín ní ènìyàn 26 tí àwọn náà ti gba ìtúsílẹ̀ kúrò lákàtà àwọn ajínigbé lẹ́yìn ìpàdé àlàáfíà tó wáyé ní ìpínlẹ̀ ọ̀hún bákan náà. Lórí ìwọ́de ìfẹ̀hónúhàn fún ìtúsílẹ̀ Nnamdi Kanu tó ti di awuyewuye látànà òde yìí, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn kò yìnbọn lu olùwọ́de kankan o. Lórí ọ̀rọ̀ ìwọ́de yìí náà ni mo sì wà yànfẹ́, ẹgbẹ́ ọmọ Yorùbá náà ti sọ̀kò ọ̀rọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní ìwà ìtìjú ní ìwà tí Tinubu wù lásìkò yìí, pẹ̀lú bó ṣe jẹ́ pé òun ló ń kẹ̀yìn sáwọn ajìjàngbara, tó sì jẹ́ pé nínú jìjàngbara yìí lòun náà ti ṣe bẹ́ẹ̀ tó ti rọ́wọ́ mú. Ojú ogun lé o, ikú oró ti pa ògbólógbòó agbébọn kan ní ìpínlẹ̀ Benue lásìkò ìjà pẹ̀lú àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Borno làwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí bí arábìnrin tó jẹ́ arẹwà kan báyìí bó ṣe gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ látàrí pé wọ́n ní bàbá rẹ̀ ṣe bẹ́ẹ̀ fa kíkọ́rí pé ọ̀rẹ́ òun ló gbọ́dọ̀ ṣèyàwó pẹ̀lú rẹ̀. Àwọn agbébọn náà ya wọ ibùgbé àwọn Fúlàní ní ìpínlẹ̀ Kogi, wọ́n sì ṣekú pa Fúlàní darandaran kan ní ìpínlẹ̀ ọ̀hún. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Bí náà láti ṣe bẹ́ẹ̀ nágbára nágbòrò tá a ti ń tẹ̀sẹ̀ kúkú wọ̀nà tó jìn láti múròyìn wá lájọ ọba lẹ́fẹ̀yìn tẹ́jú olólùfẹ́ wa. Ojú tẹ́ fi wò mí, ojú òun ò ní fọ́, ètí tẹ̀sí fi ń gbọ́ mi tí náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Àyànfẹ́ Elédùmarè náà lórúkọ oníròyìn yín. Kókó oníròyìn rẹ ti gbọ́ yìí, ẹja mọ̀ ṣe bẹ́ẹ̀ yẹ ẹ̀kúnrẹ́rẹ́ oníròyìn náà wò. Ǹjẹ́ kẹ́ ẹ lè mọ̀ pé mo fẹ́ kí àlàáfíà kó jọba ní àríwá orílẹ̀-èdè Nàìjíríà tá a wọ̀ yìí, àwọn ènìyàn tí kò dín ní 100 tán bẹ ní ìgbèkùn mi ni mo tú sílẹ̀ láyọ̀ àtàláfíà báyìí o. Bello Turji ló gbé ìgbésẹ̀ yìí lẹ́yìn ìpàdé àlàáfíà tó wáyé. Lẹ́yìn ìpàdé àlàáfíà kan tán ṣe pẹ̀lú ògbólógbòó agbésùmọ̀mí Bello Turji ní àríwá orílẹ̀-èdè Nàìjíríà yìí, ní ṣe ni Bello Turji ṣe ní àlàyé wípé òun ti yọ̀ǹda àwọn ènìyàn tí kò dín ní 100 tán bẹ ní ìgbèkùn òun láti ọjọ́ tó ti pẹ́ sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Kẹ́ ẹ lè mọ̀ wípé òun fẹ́ kí àlàáfíà kó jọba ní orílẹ̀-èdè yìí, bẹ́ẹ̀ ló sì ṣetán láti ṣe ìpàdé àlàáfíà pẹ̀lú àwọn ènìyàn yìí, gẹ́gẹ́ bí àlàyé èyí tí wọ́n ń ṣe àti fọ́nrán pẹ̀lú àwọn àwòrán tó hàn káàkiri. Níṣe ni Bello Turji ló yọ̀ǹda àwọn ènìyàn tí kò dín ní 36 ṣáájú tẹ́lẹ̀ rí, kó tó di pé ó tún yọ̀ǹda àwọn ènìyàn 10 míì níbẹ̀, tó padà kó gbogbo àwọn ènìyàn tó kù lákàtà rẹ̀, tó kó wọn sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Àwọn tán jẹ́ ìjọba ẹsẹ̀ kùkú tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣèpàdé àlàáfíà ọ̀hún pẹ̀lú Bello Turji, wọ́n sọ dímọ̀ wípé kí àlàáfíà tó péye kó lè wà ní gbogbo kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Zamfara, òun ló jẹ́ kí àwọn ṣe bẹ́ẹ̀ ṣe ìpàdé pẹ̀lú ògbólógbòó agbésùnmọ̀mí yìí. Nínú ètò sì ti ní òun ti fọwọ́ sí àlàáfíà tí wọ́n fẹ́ kí ó jọba látara rẹ̀. Kẹ́ ẹ lè mọ̀ pé mo ti ṣe bẹ́ẹ̀, òun ló jẹ́ kó yọ̀ǹda àwọn ènìyàn tí kò dín ní 100 ọ̀hún, tó yọ̀ǹda wọn sílẹ̀ nínú ètí inú àwọn ènìyàn náà, tínú wọn sì dùn. Bẹ́ẹ̀ náà ṣe ní àlàyé pé irú eléyìí la fẹ́ mọ́ rí o, àfi ogun àsìfẹ́ wàhálà mọ́ ní àríwá ilẹ̀ yìí, pàtàkì jùlọ ní ìpínlẹ̀ Zamfara. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Katsina, kò dín ní ènìyàn 26 tí wọ́n jẹ́ àwọn ènìyàn tán bẹ ní ìgbèkùn àwọn ajínigbé tán ti gba ìtúsílẹ̀ báyìí lẹ́yìn ìpàdé àlàáfíà tó wáyé ní ìpínlẹ̀ Katsina náà ni o. Ní nǹkan bí dédé aago 2:30 ọjọ́ 19 inú oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí, òun ni wọ́n ṣe bẹ́ẹ̀ yan àwọn ìgbìmọ̀ kan láti ìjọba ìbílẹ̀ Faskari ní ìpínlẹ̀ Katsina, tí wọ́n ní wọ́n lọ ṣe ìpàdé àlàáfíà pẹ̀lú àwọn oníṣẹ́ láabi agbébọn tó ti ń da kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ ọ̀hún láàmú, níbi tá ti ṣe ní àlàyé wípé lẹ́yìn ìpàdé àlàáfíà ọ̀hún tó so èso rere ni wọ́n tú àwọn ènìyàn tí kò dín ní 26 tán tú wọn sílẹ̀ láyọ̀ àti àlàáfíà wípé ká máa rọlé wọn. Lẹ́yìn tí wọ́n tú àwọn ènìyàn náà sílẹ̀ tán, níṣẹ́ náà gbé wọn lọ sí ilé ìwòsàn tó jẹ́ ti Primary Health Care Center tó ń bẹ ní Faskari ní ìpínlẹ̀ Katsina ọ̀hún, níbi tán ni lẹ́yìn tán gba ìtọ́jú tán ni wọ́n ti yọ̀ǹda kálukú wọn láwọn mọ̀lẹ́bí wọn lọ́wọ́, níyì tí wọ́n sì ń ṣe àfihàn pé lóòótọ́ àti lódodo òun làwọn ènìyàn náà tán jẹ́ agbébọn agbésùmọ̀mí náà ti ṣetán pẹ̀lú àlàáfíà láti jẹ́ kí ó jọba ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Zamfara àti ìpínlẹ̀ Katsina. Lórí ìwọ́de ìfẹ̀hónúhàn fún ìtúsílẹ̀ Nnamdi Kanu tó ṣe bẹ́ẹ̀ wáyé lánàá òde yìí tó ti ń di awuyewuye báyìí, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn kò yìnbọn lu olùṣèwọ́de kankan o. Látẹ̀rẹ̀ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, Benjamin Hundeyin, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójúmọ́ máwòrán Channel Television lánàá òde yìí. Ibẹ̀ ló ti sọ dímọ̀ wípé awuyewuye kan jáde wípé níṣe ni àwọn ọlọ́pàá náà yìnbọn lu àwọn tán jẹ́ olùfẹ̀hónúhàn tán ṣe ìwọ́de lólùlulẹ̀ tí ń ṣe Àbújá lánàá òde yìí, látàrí bá ṣe ń pè fún ìtúsílẹ̀ ajìjàngbara tó ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra Nnamdi Kanu tó wáyé lánàá tí ń ṣe ogúnjọ́ oṣù kẹwàá ọdún tá a wà yìí. Ẹ rántí wípé gbogbo bó ṣe ń lọ náà là ń gbé yín débẹ̀ lórí ìkànnì ALF Yorùbá TV, lórí bí ìwọ́de ọ̀hún bó ṣe ṣe bẹ́ẹ̀ bó ṣe lágbára, níbi tí wọ́n ti ṣe àfihàn àwọn olùwọ́de tó ń kálukú ń sàsálà fún ẹ̀mí rẹ̀ látàrí wọ́n ṣe ní wọ́n yin ìbọn sókè lu àwọn ènìyàn ọ̀hún. Níṣẹ́ ni alukoro wa tan ìmọ́lẹ̀ sí wípé irọ́ tó jìnnà sóòótọ́ ni o. Bẹ́ẹ̀ ìròyìn òfégè làwọn ènìyàn ń gbé káàkiri wípé àwọn yìnbọn lu àwọn olùwọ́de. Ó ní kì í ṣe ìbọn làwọn yìn, bí kì í ṣe afẹ́fẹ́ tajútajú làwọn yìn. Tó sì jẹ́ káwọn yin afẹ́fẹ́ tajútajú yìí ni wípé àwọn olùfẹ̀hónú ọ̀hún wọ́n ti ń kọjá àyè wọn, wọ́n sì ti ń tayọ ààlà tí ilé ẹjọ́ là kalẹ̀ fún wọn pé kí wọ́n má dé ààyè yìí. Ó ní táwọn bá wá ṣe bẹ́ẹ̀ fi ọwọ́ yẹpẹrẹ mọ́ ọ̀rọ̀ ọ̀hún, yóò di yánpọnyánrin. Nígbà táwọn sì ti bá wọn sọ̀rọ̀ nítubínùbí tó ní wọn ò gbọ́, ló jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ yin ìbọn tajútajú ọ̀hún sókè kó kálukú wọn kó lè bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ fi agbègbè ọ̀hún sílẹ̀. Nínú àlàyé rẹ̀ tó tún ṣe, oníṣẹ́ rí ìbọn tajútajú yìí, ìró kankan náà ó ní ìbọn wọn àti ìbọn gidi ó ní wọ́n jọ ní. Àwọn ènìyàn tí ó bá sì mọ̀ yàtọ̀ wọn, wọ́n rò pé ìbọn gidi náà ń la yìn ni. Àlàyé Benjamin Hundeyin rèé lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá. Orí ọ̀rọ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn yìí náà ni mo sì wà mí tí pọ̀ bí àyànfẹ́ Elédùmarè. Àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá ní orílẹ̀-èdè Nàìjíríà náà ti kóró ojú sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tá sì sọ̀kò ọ̀rọ̀ gbá ààrẹ lórí o. Wọ́n ní ìwà ìtìjú gbà làárẹ̀ wù pẹ̀lú bí ó ṣe kọ̀yìn sí àwọn ajìjàngbara, tó sì jẹ́ pé nínú ìjìjàngbara yìí òun gan ló náà ti ṣe bẹ́ẹ̀ tó ti rọ́wọ́ mú un. Lórí ọ̀rọ̀ yìí náà la sì wà. Ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ ilẹ̀ Yorùbá ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ sọ̀kò ọ̀rọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìgbésẹ̀ tó gbé lánàá òde yìí tí wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn nípa kí wọ́n tú Nnamdi Kanu sílẹ̀ o. Níṣe ni àwọn ẹgbẹ́ májẹ̀kóbàjẹ́ ọ̀hún ni wọ́n ṣe ní àlàyé pé àṣẹ tààrẹ Bọ́lá Ahmed Tinubu pa láti ṣe bẹ́ẹ̀ dènà ìwọ́de ọ̀hún ó ní ó jẹ́ nǹkan ìtìjú tó sì jẹ́ pé ó bà wọ́n lọ́kàn jẹ́, ó sì fún àwọn ní ìjákulẹ̀ ọkàn látàrí wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu gangan ó jẹ́ ènìyàn tí ó máa ń pè fún ìjìjàngbara àti ìwọ́de ní ìgbà tó náà wà ní ọ̀dọ́ langba, tó sì jẹ́ pé nínú rẹ̀ náà ni òun náà ti ṣe bẹ́ẹ̀ tó ti rọ́wọ́ mú tó ti rí jájẹ. Ó wá ní ó yà wọ́n lẹ́nu lẹ́mìí pàrẹ Bọ́lá Ahmed Tinubu ó lè wá máa ṣe bẹ́ẹ̀ kọ̀yìn sáwọn tán jẹ́ ajìjàngbara. Nínú àlàyé wọn látọ̀dọ̀ ẹni tó jẹ́ Olúṣọlá Bádérò àti Princess Balógun tán jẹ́ olùdarí ẹgbẹ́ ọ̀hún, wọ́n ṣe ní àlàyé wípé n tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ó burúkú jáyò pẹ̀lú bí ó tó ṣe ń ṣe bẹ́ẹ̀ dúnkokò mọ́ ẹ̀mí ajìjàngbara tó pè fún ìwọ́de ọ̀hún, èyún Ọmọyẹlé Sowore, níbi tí wọ́n ti ṣe ní àlàyé pé wọ́n gbìyànjú láti gbẹ̀mí Sowore lánàá. Ó ní gbogbo eléyìí kò bójúmu tó, àti pé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó mọ gbọ́ ilé táwọn fẹ́ sọ yìí o, bóhunkóhun bá lè ṣe Ọmọyẹlé Sowore, níṣẹ́ làwọn ò ní fi ọwọ́ yẹpẹrẹ mọ́ ọ̀rọ̀ náà ní orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ ní ilẹ̀ káàárọ̀ òjíire yìí, torí pé gbogbo ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu níṣe ni ó fẹ́ ṣe bẹ́ẹ̀ fọwọ́ bo ìjọba àwa ara wa mọ́lẹ̀, tó sì fẹ́ máa fi ẹ̀tọ́ ọmọnìyàn tó fẹ́ máa fi dùn wọ́n lásìkò ìṣèjọba tọ̀dọ̀ tiẹ̀ báyìí. Adébítà wí ọ̀rọ̀ bùṣe ojú ogun lé o, ìkóró ti pa ògbólógbòó agbébọn kan ní ìpínlẹ̀ Benue lásìkò ìjà pẹ̀lú àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún.
Àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tí wọ́n bẹ ní olúùlú ìpínlẹ̀ Benue tí ń ṣe Makurdi, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe bí ọmọ akin, tí wọ́n sì dojú ìjà kọ oníṣẹ́ láabi agbébọn kan èyí tí wọ́n ní ó ti jingiri tó sì ti ń ṣe ìwà ìgbésùmọ̀mí rẹ̀ láti ọjọ́ tó ti pẹ́, tó pe orúkọ rẹ̀ ní Ṣáàtà ní ìpínlẹ̀ Benue ọ̀hún. Gẹ́gẹ́ bó ṣe ní ìkọlù náà wáyé ní ọjọ́ 18 oṣù kẹwàá ní nǹkan bí dédé aago 8 alẹ́, nílẹ̀ tí wọ́n sọ ọdún mọ̀ wípé ajínigbé ọ̀hún tó tún jẹ́ apànìyàn ló wá láti agbègbè tó pè ní Wanune ní ìjọba ìbílẹ̀ Tarka tí ń ṣe ìpínlẹ̀ Benue, èyí tí wọ́n ní ó ti lọ́wọ́ nínú ikú àwọn èèyàn jàǹkànjàǹkàn ní inú ìlú ọ̀hún, bí olórí ọlọ́dẹ kan tán pa níbi oṣù mélòó kan sẹ́yìn, wọ́n lòun ló wà nídìí rẹ̀ àti ìyàwó olórí ọlọ́dẹ náà tọ́jọ́ ṣekú pa. Bẹ́ẹ̀ náà ló tún ṣe ní àlàyé pé ẹni tó jẹ́ alága fáwọn ọlọ́kọ̀ ní ìpínlẹ̀ Benue ó lọ́wọ́ nínú ikú rẹ̀ àti ẹni tó jẹ́ olórí inú ìlú. Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé? Ó ní ọ̀rọ̀ oníṣẹ́ láabi agbébọn yìí, ṣùgbọ́n níṣe ni ọwọ́ pálábá rẹ̀ ṣẹ́gi ní ọjọ́ 18 oṣù tá a wà yìí, nígbà táwọn ọlọ́dẹ ìbílẹ̀ àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù tí wọ́n gbọ́rò rẹ̀ wípé ó tún ti fẹ́ sọsẹ́ ní agbègbè ibì kan. Ibẹ̀ náà ti lọ kojú ìjà sí ní kété tó náà rí wọn báyìí, ó ṣínà ìbọn bolẹ̀ bá àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ọ̀hún, ṣùgbọ́n níṣe ni ọwọ́ pálábá rẹ̀ ló ṣe bẹ́ẹ̀ tó ṣẹ́gi pẹ̀lú báwọn ọlọ́dẹ ìbílẹ̀ wọ́n ṣe yìnbọn lù ú, ètí wọ́n sì ló fara gbọ́ta ìbọn. Wọ́n gbìyànjú láti gbé lọ sí ilé ìwòsàn kí wọ́n lè dóòlà ẹ̀mí rẹ̀ kó lè fojú winá òfin lórí gbogbo àwọn ẹ̀sùn ìpànìyàn àti ìjínigbé tí wọ́n ti fi kàn sẹ́yìn. Ṣùgbọ́n lásìkò tí wọ́n ń tọ́jú rẹ̀ lọ́wọ́ ní ilé ìwòsàn, ibẹ̀ ni eléru rẹ̀ ti sungi tó sì ti kílẹ̀ ayé wípé ó dìgbò ṣe tọmọyẹ tí aṣọ ò bọ́mọyẹ mọ́ nígbà tí ọmọyẹ rẹ̀ tó ṣe bẹ́ẹ̀ tó ní ìwòwò ọjà. Èyí jẹ́ ìṣẹ́gun ńlá fáwọn olùgbé ìpínlẹ̀ Benue. Bẹ́ẹ̀ náà sì ṣe ní àlàyé pé ìbọn àti àwọn nǹkan míì bí oògùn abẹnugọ̀ngọ̀ àtàwọn oríṣiríṣi ohun ìjà olóró míì nábà lọ́wọ́ rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Borno ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí bí arẹwà obìnrin kan bó ṣe ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ látàrí bí bàbá rẹ̀ ṣe ṣe bẹ́ẹ̀ fokùn fún lọ́rùn pé túláàsì ni pé ọ̀rẹ́ òun ló gbọ́dọ̀ ṣèyàwó pẹ̀lú rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé wípé arábìnrin tó jẹ́ arẹwà kan tó wá láti ìjọba ìbílẹ̀ Gubio ní ìpínlẹ̀ Borno, ó ní ó ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ látàrí bí bàbá rẹ̀ ṣe ṣe bẹ́ẹ̀ fà á kíkọ́rí wípé ọ̀rẹ́ tímọ́tímọ́ òun ló gbọ́dọ̀ ṣìyàwó pẹ̀lú rẹ̀. Àmọ́ báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Borno láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro wọn, ASP Nahum Kenneth Daso, ó ṣe ní àlàyé wípé ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún, pẹ̀nikẹ́ni tó bá sì ní ẹ̀rí máa jẹ́ mìíṣó lórí ikú arábìnrin náà kó má tẹ̀tì láti wá fi tó àwọn létí, àwọn sì ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀. Bẹ́ẹ̀ náà ló rọ àwọn ènìyàn wípé ẹ jẹ́ ká jọ jìnnà sí lóyìn òfégè lórí àwọn ìròyìn tó lè dá wàhálà àti awuyewuye sílẹ̀ lórí ikú ọ̀dọ́bìnrin ọ̀hún, pé n tó ṣekú pa ní àbí n tó fa ìdí ọ̀rọ̀ ní oníwádìí tí ń lọ lọ́wọ́. Bẹ́ẹ̀ làwọn sì ti ṣe bẹ́ẹ̀ fi ọwọ́ òfin mú bàbá tán fi ẹ̀sùn kàn wọ́n láti mọ tó ṣẹlẹ̀ gan-an. Àwọn agbébọn náà ṣe bẹ́ẹ̀ ya wọ ibùgbé àwọn Fúlàní ní ìpínlẹ̀ Kogi, wọ́n sì ṣekú pa Fúlàní kan ní òru gànjọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé ní abúlé tó pè ní Ọ̀wàrà ní ìjọba ìbílẹ̀ Lọ́kọjà tí ń ṣe ìpínlẹ̀ Kogi níṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé lọ́jọ́ 17 oṣù kẹwàá ọdún tí a wà nínú rẹ̀ yìí, pẹ̀lú bá ṣe sọ dímọ̀ pé àwọn agbébọn náà ó ní wọ́n kóra wọn jọ tán sì di pàpà wọ inú ìlú ọ̀hún, níbi tí wọ́n ti lọ ṣe ìkọlù sí ibùba àwọn Fúlàní darandaran, ibi tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń gbé. Lásìkò tí wọ́n wọnú ìlú ọ̀hún náà bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, níbi tá ti sọ dímọ̀ wípé ìbọn ọ̀hún ló mú kí àwọn ènìyàn tó jẹ́ olùgbé agbègbè náà kọ́ńkálùkù bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀, wọ́n sì júbà ìhòòrò sá lọ. Nígbà tí ọwọ́ ìjà náà tó rọlẹ̀ tán náà padà sí agbègbè wọn, níbi tí wọ́n ti padà rí òkú Fúlàní darandaran kan ètò pé orúkọ rẹ̀ ní Abubakar Abubakar, ẹni ọdún 33, ẹni tí ó ti sùn sínú àgbàrá ẹ̀jẹ̀ látàrí bí àwọn oníṣẹ́ láabi ọ̀hún bí wọ́n ṣe dá ẹ̀mí rẹ̀ légbodò. Kò ní dùn kó pọ̀ ṣókí, òun náà ní ọbẹ̀ ògì ẹjẹ́ máa ṣẹnu mi ní rírẹ̀ síbi fún ti àsìkò yìí. Oníyàn ṣe ọlọ́bẹ̀ iṣẹ́ yìí tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú jẹ́ títí di ìgbà tájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tájọ wà yìí. Èmi àyànfẹ́ Elédùmarè ní mọ̀ wá, èyí náà ní sì máa bá aburú wa kéré ó tóbi. Èdùmàrè ò ní jẹ́ kó mọ̀nà dọ̀ oníkùlùkù wa láṣẹ lọ́wọ́ Elédùmarè. Títí dìgbà náà nǹkan, ire ayọ̀ láàfin máa pàdé. Ó dàbọ̀.
You see, we told them that today will be different.
Quiet, please, quiet, please.
Today will be different. And that nobody can stop the spirit that has now been awoken. And this is to ensure that we bring our brother home. When we went to Transcorp, they tear gassed us, we relocated to In 2025, under a democratic government, I will be tear gassed for Participating in it.
But Mr. Sowore, how does this make you feel? You have been on the street for these police officers who have been complaining and crying that they are.
I don't fight so that people will appreciate me. I fight because my conscience tells me I'm doing what is right. Right. You understand? Even as I'm speaking with you, the lawyer to Nnamdi Kanu is being pushed into the cell. His younger brother is being pushed to the cell. And we are warning the new commissioner of police, because I heard he was brought purposely to come and do this, that he will be disgraced like those who came before him. Yes. He must release Nnamdi Kanu's lawyer, Aloy Ejimakor, and his brother, Fine Boy Kanu, immediately. Otherwise, we will mobilize everybody down to that
Thank you, sir. Thank you, sir.
It will be very, very unfortunate if he doesn't do that. Free Nnamdi Kanu now.
ALF Yorùbá TV.